Ọláìfá Amúfáwùnmí Àgbáyé.
Inú ilé bàbá wa la wà ẹ́, inú ọgbà wọn lẹ̀ ń wọ̀ yìí. Bàbá wa Ọlárewájú Ọláifá Amúfáwùnmí Àgbáyé ní ìlú Abẹ́òkúta. Ẹ dákun, kí la ó ka gbogbo iná?
Ìwé là ń pè ní Lúrọ̀ Ọlọ́ṣun ní Sábó.
Kábíyèsí Olódùmarè. Orúkọ ṣẹ̀ṣẹ̀ wọ́n tún fi fún àdúgbò ìlú kọ. Ẹ hàn pé àdúgbò yìí, àdúgbò tí tó yàtọ̀ ni. Ẹ sì rí i pé ajé kalẹ̀ síbí, ó kọjá pé ìyẹn fẹnu sọ. Fún gbogbo ẹ̀yin tí a mọ̀ sọ pé ìṣẹ̀ṣe yánmọ̀yánmọ̀ là ń ṣe, ìṣẹ̀ṣe kò ṣe gbẹ́gà. Ẹ wò bàbá wa, ẹ wò ìkan mo rí bí. Ẹ jẹ́ pé bá wa sọ díẹ̀ nípa ibi fáwọn èèyàn.
Ilé gbódù tí a wà nílé, ilé ibi tí a ti ń tẹ èèyàn nífá. À ń gbọ́ wútùwútù káàkiri pé àwọn kan yẹ kó tẹfá, kò sẹ́ni tí ò yẹ kó tẹfá.
Kábíyèsí Olódùmarè.
À ń tẹfá nítorí àti lówó, à ń tẹfá nítorí àti bímọ, à ń tẹfá torí láti bá mọ ìwọ ni. Ìwọ tó bá jẹ́ tí mi ò tí ì rí ilé ayé wá.
Kábíyèsí Olódùmarè.
Tó bá kò tí ì rí ilé ayé wá. Bí ifá àti ifá ní orí ọká ò ṣe é dífá, ìrù àkékè ò ṣe é dìbò.
Kábíyèsí Olódùmarè.
Adífá fún wọn bàtà ọ̀sẹ̀ màá níjọ́ tó lọ́ọ́ ta kálọ̀ ọmọ ẹni fọ́ ní kó sá kalẹ̀ bọ́ ní kó wá ṣe ìtẹ́ tó tẹ̀mí alẹ́ alẹ́ mọ́ rẹ ìrẹ́tẹ̀ ní tẹ̀wòrì. Ẹ tí ò bá tí ì tẹ̀fá kò tí ì rí ilé ayé wá. Torí pé kí ni pé àwọn bá tẹ̀fá á mí ìwọ ẹ̀.
Kábíyèsí Olódùmarè. Ṣé
Tí wọ́n bá yẹ ti mọ ìwọ ẹ̀, gbogbo nǹkan kékeré kékeré ni. À ń torí àti lówó àti là nìkan tẹ̀fá tó àti mọ ìwọ ẹni ni.
Ṣé pé èèwọ̀ ni mọ́jìyàn ṣàṣìṣe lọ́pọ̀lọpọ̀ ọgbà.
Ìwọ ló ń jẹ́ kéèyàn ṣiṣẹ́.
Kábíyèsí Olódùmarè.
Tí ò bá mọ nǹkan tó yẹ kó máa jẹ.
Tẹ́ bá ti fún gbogbo ẹ̀yin tẹ́ pé tẹ́ bá ti rí àwọn kan tẹ́ ń gbáriwo kan lọ́nà inú igbó kan, àwọn babaláwo ló wà ń bẹ̀. Inú kọ́ńpáǹdì náà ni gbódù wà. Kì í pé tí a ti pé ẹ̀rìn kí inú igbó kan ń gbáriwo kan, àwọn babaláwo ló tún dé. Ṣé pé inú kọ́ńpáǹdì náà láti ń tẹ̀yàn fá, láti ń ṣe gbogbo ẹ̀. Ibi pọ̀, àwọn nǹkan mèremère pọ̀ nínú ọgbà bàbá mi Ọláìfá. Ẹ wò ó, bàbá mi, mo rí ajé olókun. Ẹ bá sọ̀rọ̀ nípa ajé olókun yìí náà.
Bí ò bá sí ajé, òrìṣà ò gbà. Ifá kan lóore kan ló sọ, ó ní bí ò sí ajé, òrìṣà ò gbà o. Ajé là bá bọ̀. Bí ò sí ajé, òrìṣà ò gbà o. Ajé là bá bọ̀. Bí ò sí ajé, òrìṣà ò gbà o. Ajé là bá bọ̀. Bí ò sí ajé, òrìṣà ò gbà o. Ajé là bá bọ̀. Ìbò sí ajé o. Ìbò sí ajé o. Ajé ní sèwé dàgbà o. Ìbò sí ajé o. Ìbò sí ajé o. Ajé ní sèwé dàgbà o. Èmi mọ̀lé ajé o, nírònà ìrònà ó wà nílé wa. Èmi mọ̀lé ajé o, nírònà ìrònà ó wà nílé wa. Ìbò sí ajé o. Ìbò sí ajé o. Ajé ní sèwé dàgbà o. Ẹ wá wo ohun owó ṣe, owó ìwòrò owó, owó la fi ń kọ́lé owó, ìwòrò owó, owó la fi ń tọ́mọ owó, ìwòrò owó, owó la fi ń fàyà owó, ìwòrò owó, owó la fi ń ṣẹgbẹ́ owó, ìwòrò owó, owó la fi ń ṣayé owó, ìwòrò owó, owó la fi ń tẹ̀fá owó, ìwòrò owó. Ẹ̀ràn lára pápá so tó bá kànràn kémi máa là o. Ẹ̀ràn lára pápá tó bá kànràn káwa máa là o. Ẹ̀ràn lára ẹni tí ó bá ní ajé ò tí ì rí ilé ayé wá.
Kábíyèsí Olódùmarè.
Torí ajé ló máa ń ṣèwé dàgbà. Ó máa ń sọ múrìnmú ìdí pàṣọ́nà, ó máa ń sọ múdíá di dọ́kọ̀dọ́kọ̀. Á wá sọ sọ̀mọ̀rí daláàrò káàkiri òde ìsàlàyé. Ajé owó, jẹ́ ká wà rí ẹmú ná, jẹ́ ká rí ẹmú lò, jẹ́ ká rí ẹmú ṣùkùn, jẹ́ ká rí ẹmú ṣidẹ, jẹ́ ká rí ẹmú fura mọ́sáàjì àṣọba tí ń tan ifá lébi pípa níbanú ẹni jẹ́. Iná ẹ̀dùn ní mẹ́sẹ̀ èèyàn ṣìnà. Àwọn tá ìgbọ́n tipá ti pọ̀ jù. Babaláwo ajé dífá, ajé ló fẹ́ borí ayé, wọn ló pa. Tó bá láya tó bá lówó, aya láya ni. Tó bá bímọ tó bá lówó, ifá lọ́mọ lọ́mọ ni. Bó bá lọ́gbọ́n lórí tó bá lówó, ifá ní ọgbọ́n olówó ni. Ẹ yóò mọ̀ pé olówó ni láàbò mọ́ ti bolé ayé. Àràjé náà, àràjé, àràjé ṣe ayé.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o. Ẹ ṣe àwọn
Òòṣà tí a bá ń ṣe tí ò bá lówó ń bẹ̀, òòṣà arọ́ ni.
Kábíyèsí Olódùmarè, kábíyèsí fa. Arójúbọ oríṣiríṣi níbí. Ẹ tún rí ojúbọ èṣù ọ̀dàrà ní. Torí ọ̀pọ̀lọpọ̀ àdúgbò ìjọba aláwọ̀ bá ti wà, wọ́n sọ pé wọ́n rẹ́bọ kan ní tó ní, wọ́n ní wọ́n rẹ́bọ ní kìlómítà 10. Wọ́n ní babaláwo ló gbé. Ojúbọ ní nínú ilé babaláwo. Kì í ṣe dandan kẹ́ rí, kẹ́ á mọ, kẹ́ wá rí nǹkan kan ní ìta lọ́hùn-ún, kẹ́ á mọ mú babaláwo nílé rẹ̀. Ojúbọ èṣù ọ̀dàrà ní láàlú òkè òkò, bàbá mi dáadáa. Ojúbọ Káàkiri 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 inú ọgbà bàbá mi náà lẹ́wà yìí tí à ń wò. Bàbá wa, ká tó wá mọ̀ lọ, ká tó mọ̀ lọ, ẹ dákun, ẹ bá ń fi ìwé kékeré ẹ lórí nínú ẹsẹ̀ Ifá, ẹ bá mi súre fún gbogbo àwọn olùfẹ́ yín àti olùfẹ́ Ifá
Tó mo ṣe ní ìwúre káàkiri àgbáyé níbi tí Ifá tàn káàkiri dé pé Ifá ò ní irun.
Àṣẹ o.
Ojú ò wá ní tiwa.
Àṣẹ o.
Ṣẹ̀ṣẹ̀ náà níbi tí ṣẹ̀ṣẹ̀ náà wá ń dé báyìí kò wá ní débẹ̀ kó takú síbẹ̀.
Àṣẹ o.
Lókèlókè là ń kérin, lókèlókè là ń kẹ́fọ̀n, lókèlókè là ń gbọ́mọrí odó sí, lókèlókè là máa máa lọ.
Àṣẹ o.
Ọkàn wa balẹ̀, inú wa dùn. Gbogbo àwọn oníṣẹ́ káàkiri àgbáyé, inú wa dùn, ọkàn wa balẹ̀. Àríbá ti ṣe àwọn náà gbégbà. Gbogbo èrògbọ́ wa sí dáadáa Olódùmarè wa fún wa báyìí. Ifá ló do ní kolomú koloṣì, èmi ló do ní kolomú koloṣì. Ifá àgbẹ̀dẹ mi ẹ̀ wìrì ìjọ tí wọ́n ti ń jọba ń ro ọba rú eléyìí rí ọba ńlá jẹ tó ń fokùn èjì so ó wá dọ̀ ṣẹ̀ṣẹ̀ òrùn sílẹ̀. Wọ́n nítorí kíni? Ó nítorí kọ́mi ikú balẹ̀ rà ni. Wọ́n nítorí kíni? Kọ́mẹja balẹ̀ rà ni, kọ́mẹyẹ balẹ̀ rà ni, kọ́mẹyàn balẹ̀ rà ni. Bàbá má jẹ́ kí ire kú ó ra, má jẹ́ kí ọmọ ẹjọ́ ra, má jẹ́ kí ọmọ ẹrọ ra, má jẹ́ kí ọmọ èèyàn má má ra. Ìjì ẹlẹ́mẹ̀rẹ̀ gbà wá, ìjì ẹlẹ́mẹ̀rẹ̀ bá wa táyé ṣe kírú eku kó má ra, kírú ẹja kó mọ́ ra, kírú ẹyẹ kó má ra, kírú ẹran kó má ra, kírú ènìyàn kó má má ra. Ìjì ẹlẹ́mẹ̀rẹ̀ Ifá gbà wá o. Ifá náà túbọ̀ gbà wá.
Àṣẹ o.
Abá táyé ṣe, abá túnlẹ̀ yìí ṣe, abá tọrọ wa ṣe, ayé wa dùn, ayé wa lóyin.
Àṣẹ o. Àṣẹ. Àṣẹ o. Àṣẹ.
Ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè ẹ̀làbọ̀yè.
Bàbá mi, ẹ dákun, mo fẹ́ báyìí rẹ̀ béèrè kan fún gbogbo ǹjẹ́ ẹgbẹ́ yín, ǹjẹ́ ẹ tún lè gbà àwọn èèyàn mọ́ra sí i tálẹ́ tó fẹ́ darapọ̀ mọ́ yín?
A ṣẹ̀ṣẹ̀ ṣe ní ìpàdé léni pé a fẹ́ gba àwọn èèyàn mọ́ra tẹ́lẹ̀ torí pé òkè òkun la wà. Bàtà tí wàá ń padà wá sílùú yìí pé kò sí bí a ṣe lè lọ náà tá a máa bọ̀, ibi náà la máa padà sí.
Kábíyèsí.
A ti wá fi jófin léni pé a máa gba àwọn èèyàn. Ó ní ọjọ́ orí ẹni tó bá ti pé 50 ọdún, a kì í gbà sínú ẹgbẹ́ yìí gẹ́gẹ́ bí àwọn bàbá ti ṣe sọ. Bọ̀ nísìnyí wọ́n sọ pé a lè fi ààyè gbà wọ́n tán tí tó 60 ọdún náà láàyè tí a bá rí pé wọ́n ní ọgbọ́n àti màtí òye láti tò, torí ẹgbẹ́ yìí lófin tó pọ̀. Ibi tá a jẹ́ ń lọ ọ̀nà ẹ̀ sì jìn. Àjẹfẹ́ kí àwọn kan bá wa bàjẹ́ torí a rí pé ẹgbà tí nǹkan tó bá ti ń dùn, a lè kí nǹkan máa dùn torí ibi tí òótọ́ bá wà ibẹ̀ máa ń kéré. Ibi tó bá ti èrò bá ti pọ̀ ju irọ́ ló pọ̀ ńbẹ̀. So òun la ṣe sọ pé a fẹ́ kí òótọ́ kó wà láàrin wa, ṣùgbọ́n a fẹ́ fi àyè lẹ̀ fún àwọn kọ̀ọ̀kan sì tí wọ́n ti tó 50 ọdún náà kán wá fi ara pọ̀ mọ́ wa tó bí kí ni tá à ń gbé fáyín lọ́nà jìn tá à ń lọ́nà àti fàyè lẹ̀ wọ́n darapọ̀ mọ́ wa báyìí.
Ẹ ṣe àdúpẹ́ bàbá. Ṣé pé gbogbo àwọn tó wà ní òkè òkun wọ́n lè darapọ̀ mọ́ yín?
Wọ́n lè darapọ̀ mọ́ wa pátápátá.
Bàbá, ẹ dákun, ẹ bá wa fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín sílẹ̀ fún gbogbo àwọn babaláwo tó bá fẹ́ darapọ̀ mọ́ yín láti béèrè, láti sọ fún wọn pé nǹkan báyìí lẹ́sẹ̀ báyìí láṣẹ.
Mi ò lè dá fi Mi ò lè dá fi ẹ̀rọ tèmi nìkan tó gbé kí ni ẹgbẹ́ la pè é. So ẹgbẹ́ ta ìpinnu òun la ṣe gba amòfin tó wá lé nìyẹn láti bá wa fìdí ẹgbẹ́ yẹn múlẹ̀. So àti àṣẹ̀ṣẹ̀ ṣe gbogbo ẹ̀, àṣẹ̀ṣẹ̀ ṣe gbogbo ẹ̀ lẹ́yìn torí ẹgbẹ́ yẹn bá ti ní website tiẹ̀ tó ní gbogbo ẹ̀ wọ́n máa rí. Torí má fi tèmi lẹ̀ á dà pé mò ń dájẹ́ ṣe tèmi jẹ́ nìkan ni.
Kábíyèsí
So gbogbo èèyàn mọ̀ mí. So orúkọ tèmi ọ̀tọ̀, kó orúkọ mi ọ̀tọ̀, ẹgbẹ́ ọ̀tọ̀. Iṣẹ́ tí mò ń jẹ́ iṣẹ́ Yorùbá Council for Elders and Religion ni mò ń jẹ́. Mi ì jẹ́ fún amúfáwọn àgbáyé ọ̀ ilé ọ̀ Ọláìfá Center for Yorùbá Heritage ní tèmi.
Ẹ ṣé àdúpẹ́. Ohun tó yẹ ká béèrè irú ìbéèrè náà ni pé ọ̀pọ̀lọpọ̀ wà ní lókè òkun tó sì gbọ́ pé wà káàkiri ìlú ẹ̀ London, Germany, America, tó wà wípé ah, ó ti ẹ̀ wà wọn náà káwọn oníṣẹ́ àwọn babaláwo yìí, ohun tí a fi béèrè nu. Ẹ ṣe àdúpẹ́ àbá wa.
Wọ́n máa tó máa rí wa gbọ́ láìpẹ́, ó kù díẹ̀.
Ẹ ṣe àdúpẹ́ àbá wa.
Orúkọ tèmi ni Olóyè Ọlánrewájú Ọláìfá Amúfáwùnní àgbáyé, èyí tí mo jẹ́ ìkan nínú àwọn trustee ẹgbẹ́ Yorùbá Council for Elders tí a kójọ ní ìlú Amẹ́ríkà, Mexico, Brazil, káàkiri àgbáńláyé, tí ìpàdé náà wá sún kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ tó wá sún kan ọ̀dọ̀ mi ní èní tí mo gbà wọ́n ní àlejò tàṣí fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ní àmì ẹ̀yẹ.
Ẹ ṣe àdúpẹ́ àbá wa, ẹ ṣe àdúpẹ́. Ẹ jẹ́ pé ẹgbẹ́ yín kì í ṣe pé Nàìjíríà nìkan náà ló wà, ó tún ní ẹ̀ka lókè òkun.
Ó ní ẹ̀ka káàkiri káàkiri. Irú èmi ń sìn Amẹ́ríkà lèmi ń gbé. So bàbá wa tó wá láti bàbá ọlọ́sùn, àwọn wá láti Germany, Àràbà Awódìran, àwọn náà gbé Brazil, káàkiri káàkiri. So gbogbo àgbáyé pátápátá, gbogbo wa ti ṣara wa jọ tí a ti ń ṣe ẹgbẹ́ yìí. A ti ń ṣe lóye tó bí ọdún 3 4 sẹ́yìn.
Kábíyèsí ló
Ṣùgbọ́n àwa ló wá tó àsìkò báyìí tí a láti ọ̀hún la ti ń ṣe, ṣùgbọ́n nílé la ti kẹ̀ṣọ́ ròde. Láti kó gbogbo ẹ̀ wá sílé láti wá ń ṣe nílé ẹnì kọ̀ọ̀kan wa.
A jẹ́ ti gbà níyànjú pé kí Olódùmarè kó fún wa ní okun àti agbára. Gbogbo àwọn nǹkan tí a fẹ́ gbé ṣe lórí ẹgbẹ́ náà láti bẹ̀rẹ̀ láti èní láti register ẹ̀ lọ́ndà ìjọba kí a lè mú iṣẹ́ náà ṣe lókùnkúndùn.
Ẹ ṣé, mo dúpẹ́ bàbá mi. Láti bí ọdún mélòó tẹ́ ti bẹ̀rẹ̀ sẹ́yìn, mo rí pọ́dọọdún lẹ mọ́ fàmì ẹ̀yẹ dáhùn ìrọ̀lá. Kí lẹ tí ẹ gbà lérò gan nínú ẹgbẹ́ yín tẹ́ fi pé ẹ jẹ́ àwọn fìyà, ẹ jẹ́ máa mú àwọn kan tán já sáyàn ká máa fàmì ẹ̀yẹ dá wọn lọ́lá?
Ohun tá a rò náà ni wípé gbogbo àwọn tá a bá ti rí pé ó ti ń kópa nípa ọ̀rọ̀ ẹ̀sìn, gàgà lórí ọ̀rọ̀ Ifá, a ní láti fún wọn ní nǹkan táwọn olóyìnbo ń pè ní encouragement. Pé at least ẹ jẹ́ kí a fún wọn ní encouragement pé kí wọ́n ṣe nǹkan tó wú wa lórí. Torí pé kí ni ìgbà tá a náà bá máa dé ibi tá à ń lọ, ibi tá à ń lọ ọ̀pọ̀lọpọ̀ ni ò tí ì yé. Ibi tí à ń lọ níbi tá à ń lọ. Ṣùgbọ́n tá a máa dé ibi tá à ń lọ yẹn náà, àwọn tá a bá ti fà náà lọ sókè tá a ti recognize wọn, wọ́n gbọ́dọ̀ bá wa dé bẹ̀. A fẹ́ lọ ìlú, a fẹ́ lọ ṣẹ́ ní concert ni, a fẹ́ lọ ṣẹ́ ní tó bá gbé nǹkan ìṣẹ̀ṣe ní gbogbo àwọn tá a fún lámì ẹ̀yẹ, àpẹẹrẹ ní pé àwọn eléyìí wọ́n ti gbé ìṣẹ̀ṣe sókè. Tá bá tàka pé ó yá, gbogbo wọn pátá báyìí là ń kó lọ. Gbogbo wọn pátá ló máa fún wa láyè láti kó lọ. Torí pé a rí wípé nílùú ibi táwa ń lọ lọ́hùn, wọ́n fẹ́ gbé ẹ̀ṣẹ̀ àṣà wa lárugẹ ju àwa fúnra wa lọ. So ó jẹ́ máa ń jẹ́ nǹkan tó máa ń jẹ́ ìbànújẹ́ pé bí tí àwọn tá à ń kọ́ ní kọ̀ọ̀kan nígbà táyọ̀ ò tí ì lajú, babaláwo tá à ń lọ sílùú òyìnbó bóyá la pọ̀. Bá ń dárúkọ, mo ìdárúkọ babaláwo, bóyá la ju márùn-ún lọ. Ṣùgbọ́n olóyìnbó ti wá di tí àyè ti wá gba gbogbo babaláwo tá a ti ń lọ, àjẹ́rí pé ìtẹ̀síwájú ń dọ́rọ̀ fa.
Tí ìbá rí tí wọ́n ń ṣàṣà yẹn, yóò àmọ́ tìyàn lójú pé kí ló tí ò jẹ́ yẹn lèèyàn dúró wájú, wájú.
Dúró Mo ń sọ fún àwọn ọ̀rẹ́ mi, mo ní tó bá yá, tó bá àwọn ẹgbẹ́ mi nínú Ifá, tó bá tásìkò kan lọ́mọ ẹ̀ka àwọn òyìnbó yìí, Ọlọ́run jọ lé wa wọlé tó bá yá.
Pé nǹkan dúró bàbá tèèyàn ni.
Ọlọ́run jọ lé wa wọlé. Mo ní pé tó pé kí ni mo níbi tán ti, mo níbi tí ọ̀rọ̀ Ifá ń lọ yìí, ó ti kọjá, ló ti kọjá bẹ́ẹ̀. Torí tí a bá ń dárúkọ pé àwọn tó ń gbé Ifá nílùú òkèèrè, tó bá mọ̀ bàbá Wándé Abímbọ́lá, tó ń bàbá Yẹmí Ẹlẹ́bùrúbọn, tó ń mú Awódùn Agboola, tó ń mú Chief Awódùn Agboola, wọ́n á tún mú èmi Ọláńrewájú Amúfáhùn ní àgbáyé. Tó a ti ń lọ sílùú òyìnbó láti bí 1991 láti ń lọ káàkiri. Tàbí pé so a mọ ara wa. Ṣùgbọ́n ó ti wá di inú wa dùn pé bẹ́ẹ̀ ti wá di ibi tí gbogbo wa náà ti wá ń wọ̀. Torí nígbà táwa ṣe ń lọ ìlú òyìnbó, àtò àwọn kan wà tá a tó parí, a tó sọ síta. Ṣùgbọ́n àwa rí pé àwọn òyìnbó yìí náà ó yẹ ká kí wọn ká yìn wọn. Torí a máa ń kí Ifá, wọn máa ń kí Ifá káwọn kan wà nínú wa tó máa ní ẹ máa dárúkọ. Àwọn ló bá wa gbé débi tó dé yìí.
Kábíyèsí Olódùmarè.
Wọ́n bá wa gbé débi tó pé kí ni àwọn ló bá wa tún fẹ́ lójú tó fi rí bẹ́ẹ̀ torí pé wọ́n mọ̀ pé òótọ́ wà ń bẹ̀. Torí bí purọ́purọ́ bá kú akú sígbó iná, bí ṣìkàṣìkà bá kú akú sọ́dọ̀ oòrùn, ṣòótọ́ ṣòótọ́ nìkan ní kú sínú pósí ìdè, á sì fẹ̀yìntì amúlẹ̀kẹ̀. Ẹ̀bàjá ṣòtítọ́, ẹja ṣòdodo. Èèyàn bá ṣòótọ́ ni mọ̀lẹ̀ gbé bó pẹ́ títí, òótọ́ ń bọ̀ wá béèrè ẹ̀tọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Òótọ́ tí wá ń béèrè ẹ̀tọ́ ẹ̀ báyìí. Àjẹgbà níyànjú gbogbo àtàwà nídìí ìṣẹ̀ṣe náà. Ẹ jẹ́ kí a fẹnu kò lọ́nà kan káwa náà ká lè gbé ẹ̀sìn, ká lè gbé dé ẹsẹ̀ járí.
Lákọ̀ọ́kọ́ fẹ́ mo kí àwọn bàbá wa dáadáa tá a gbá sórí ètò, mo kí wọn. Ifá ò bá mi kí yín, mo mọ rírì àmì ẹ̀yẹ tí ẹgbẹ́ yín fi dá mi lọ́lá. Bàbá wa, ẹ dákun, ẹ dárúkọ yín fún gbogbo ayé àti orúkọ ẹgbẹ́ yín.
Èmi ni olóyè Awódìran Ọ̀kánláwọn Agboola, Àràbà ìlú Òwòròǹṣòkí nípínlẹ̀ Èkó. Mo jẹ́ igbákejì alága fún ẹgbẹ́ wa yìí tí àwọn olóyìnbó tí à ń pè ní Yorùbá Tradition Elders Committee. A máa ń ṣe ìpàdé wa lọ́dọọdún. Ó wá jẹ́ pé èyí tí a ṣe ní òní yìí, olóyè Ọlánrewájú Ọláifá, ọmọ Akìràbàtà Òkèmúyìwá Akínyọ̀mí lọ. Amúfáwọn ni awo àgbáyé, àwọn ni wọ́n gbà wá ní lálejò, òun la fi wà ní Abẹ́òkúta lénìí fún ìpàdé wa.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé àdúpẹ́ bàbá wa. Bàbá wa, ọ̀pọ̀lọpọ̀ tí ń gbọ́ nípa ẹgbẹ́ yín torí pé ṣùgbọ́n wọn ò mọ̀ bí ẹgbẹ́ ṣe jẹ́ gangan, wọn ò mọ̀ pàtó nípa ẹgbẹ́ yìí torí ọ̀pọ̀lọpọ̀ tí ń gbọ́ pé wọ́n ti ń gbọ́ pé ọdọọdún lẹ máa ń fi àmì ẹ̀yẹ dá àwọn èèyàn lọ́lá nínú ẹgbẹ́ yín. Bàbá wa, yóò tiẹ̀ ti tó bí ọdún mélòó tí a ti dá ẹgbẹ́ yìí sílẹ̀ gan?
Ah, ẹgbẹ́ náà ó ti lé ní ọdún 5 tí a ti dá ẹgbẹ́ yìí sílẹ̀ fún wípé kí wọ́n jẹ́ fún alákòóso ẹlẹ́sìn ìbílẹ̀ tó jẹ́ pé nǹkan ìran wa ká gbé lárugẹ kí ìlọsíwájú kó lè bá ẹ̀sìn ìbílẹ̀.
Ẹ ṣé àdúpẹ́ bàbá wa, torí a rí i pé ní Ìdúnta ẹ fáwọn èèyàn lámì ẹ̀yẹ lẹ́sìn, ẹ fáwọn èèyàn lámì ẹ̀yẹ.
Àti wá dúpẹ́ pé lọ́dún yìí náà ẹgbẹ́ tó fún àmì láyé ẹ̀yẹ. Àyìn bàbá wa, kí lẹ fi sùn gan tẹ́ fi pé kẹ́ mọ̀ fún àwọn èèyàn lámì ẹ̀yẹ?
Ẹ ṣé púpọ̀. Gẹ́gẹ́ bí orin wa kan tá máa ń kọ ní ìjọ Ọ̀rúnmìlà, ìjọ Ọ̀rúnmìlà tò ní Èbúté Mẹ́ta nípínlẹ̀ Èkó. A ní iṣẹ́ ire, iṣẹ́ ire ènìyàn, ṣe rere ara mi ènìyàn, tọ́jú iṣẹ́ rẹ ènìyàn, ṣe rere ara mi ènìyàn, a ó jèrè bó dọ̀la ènìyàn, ṣe rere ara mi ènìyàn. Pé ká máa ṣiṣẹ́ rere torí pé gbogbo ohun tá a bá ń ṣe láyé yìí, àwọn èèyàn ń rí wa, Ọlọ́run Ọba Elédùmarè ó ń rí wa. La wá fi wá rò wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣẹ̀ṣe tí wọ́n ń ṣe takuntakun fún ìgbéga ẹ̀sìn ìbílẹ̀, tá a rí wípé wọ́n gbìyànjú tó láti jẹ́ pé kí nǹkan ìran wa kó má parẹ́, la máa fi rò wípé ẹni báyìí ó tọ́ sí àmì ẹ̀yẹ tí a fi ń dá àwọn èèyàn lọ́lá.
Ẹ ṣé àdúpẹ́ bàbá, ẹ ṣé àdúpẹ́. Ìbéèrè kan tó yẹ tí wàá ń tawọ́ tasẹ̀ nù mí ní tí ọ̀pọ̀lọpọ̀ máa sọ, torí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ó wọ̀n kí wọ́n wálé, ṣùgbọ́n nǹkan kan tí ọ̀pọ̀lọpọ̀ ti sọ síwájú kò tí jẹ́ kọ́pọ̀lọpọ̀ àwa wọn ṣe awuyewuye àríyànjiyàn lórí ẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn babaláwo náà wọ́n kún kírun, wọ́n lọ ṣọ́ọ̀ṣì, àti pé àwọn lè máa lọ ṣọ́ọ̀ṣì mọ́ fá káwọn máa kírun mọ́. Bàbá mi gbọ́, ǹjẹ́ ẹ̀yin babaláwo náà máa kírun àbẹ́yìn náà máa lọ tún máa ṣe ìjọsìn mi yàtọ̀ sí ìjọsìn tí fá tẹ̀ ń ṣe?
Èèwọ̀, torí pé kí wọ́n tèmi bá máa jọ́ ṣàkálà, kó jọ́ ṣàkálà. Tí wọ́n bá máa jó ṣokolo, kó jó ṣokolo. Ṣàkálà ṣokolo kò yọ ọmọ ẹ̀dá. Òun ló fi jẹ́ pé ẹ̀sìn ó wà nínú Ifá, nínú ìṣẹ̀ṣe. A máa ń kọrin kan ní ìjọ wa, ìjọ Ọ̀rúnmìlà àti Adúláwọ̀. A ní ẹ̀sìn Màlé ti Lárúbáwá, bẹ́ẹ̀ débẹ̀ kẹ́ béèrè wo, ẹ̀sìn ìgbàgbọ́ tòyìnbó mà ní. Bẹ́ẹ̀ dé Ifẹ̀ kẹ́ béèrè wo, ọmọ adúláwọ̀ ẹwà wọ̀nyí, ẹ má gbàgbé ìṣẹ̀ṣe nítorí ọ̀la. Bẹ́ẹ̀ dé Ifẹ̀ kẹ́ béèrè wo, bẹ́ẹ̀ délé Ifẹ̀ níbi tán bí wa lọ́mọ, bẹ́ẹ̀ dé Ifẹ̀ ẹ béèrè wo. Òun ló ti jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ohun tó fi ń kó àwọn èèyàn wa, àwọn oníṣẹ̀ṣe lẹ́rú nìyẹn nígbà tí wọn ò ní ìjọsìn. Lórí pé babaláwo míì tó bá bímọ, wọ́n á pe àwọn aláàfáà kí wọ́n á sọ lórúkọ. Tó wọ́n fẹ́ ṣe ìgbéyàwó, wọn ò ní mọ ibi tí wọ́n lọ. Òun ló ṣe jẹ́ pé àwọn bàbá bàbá ńlá wa náà rò wí pé káwa náà dá ilé ìjọsìn sílẹ̀, bó tiẹ̀ jẹ́ pé wọ́n ń ṣe nígbà náà gẹ́gẹ́ bí ìtàdógún, tó jẹ́ pé tó bá di ìtàdógún, wọ́n á pe ìtàdógún awo kò gbọdọ̀ yẹ̀. Ìtàdógún o, ìtàdọ́gbọ̀n, ìtàdógún awo kò ní yẹ̀ o. Wọ́n á kóra wọn jọ níjọ́ ìtàdógún, wọ́n á máa fi Ifá máa fi dára wọn lẹ́kọ̀ọ́. Níbi ìyẹn náà làwọn èèyàn tí wọ́n ń wò pé tí a bá ń bẹ̀rẹ̀ sí kọ́lé, tá à ń ṣe àjọṣepọ̀, tá à ń fi ẹ̀kọ́ Ifá, ohun tó wà nínú Ifá, tá fi ń kọ́ra wa lọ́gbọ́n. Òun ló ṣe jẹ́ pé nígbà táwọn èèyàn wa bẹ̀rẹ̀ sí bímọ, wọn ò gba ṣọ́ọ̀ṣì lọ mọ́, wọn ò pe aláàfáà lọ mọ́. Ìsọmọlórúkọ ní ti ìbílẹ̀ níbi ìjọsìn. Òun ló ṣe jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wa tó jẹ́ pé àwa náà à níbi tí wọ́n ń lọ. Àwọn ọmọ wa tí a bá ṣe bẹ́ẹ̀, ẹ máa rí pé wọ́n ti fẹ́ fi ṣọ́ọ̀ṣì, mọ́ṣáláṣí máa fi kó àwọn ọmọ wa. Ìgbà táwọn ọmọ wa náà ti ń rí pé ilé ìjọsìn ìbílẹ̀ ti wà, àwọn náà wọ́n ń lọ sí ilé ìjọsìn.
Ẹ ṣé àdúpẹ́ bàbá wa. Pé bí gbogbo àwọn tó wò yín láti ilé, yóò wù mí kí ẹ bá wa fi Gbólóhùn Ifá súre fáwọn èèyàn torí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n rò pé à bàbá wa, ẹ jẹ́ á gbọ́ ìrírí látẹnu yín. Yóò wí kí wọ́n súre fún gbogbo àwọn olólùfẹ́ yín tó wù yín kọ́lá kẹyà àgbáyé pátá.
Ẹ ṣe púpọ̀. Àìkú làgbà, ikú ò ní pa wá o.
Àṣẹ o.
Àrùn ò ní gbé wa dè.
Àṣẹ o.
Lágbára Elédùmarè, ìṣẹ̀ṣe á gbé gbogbo wa.
Àṣẹ o.
Torí wọ́n ní Abíkanlú lórúkọ tá a pé kú. Ikú náà tó bá mọ̀ òun ní Abíkanlú, ó lóun ò ní pa olúwa rẹ̀ ní kékeré. Gbogbo wa a mọ ìwọ ikú ní Abíkanlú, ikú kó má lè pa wá o. Pórófì ọba àrìṣà là á pààrùn. Àrùn lẹ́yìn tó bá mọ̀ òun ní pórófì ọba àrìṣà, ó lóun ò ní ṣe olúwa rẹ̀. Gbogbo wa a mọ ìwọ àrùn ní pórófì ọba àrìṣà, àrùn kó má lè ṣe wá o. Ògbòrògbòrò ń dágìjà lórúkọ tá a pọ̀run. Ọ̀run lẹ́yìn tó bá mọ̀ òun ní ògbòrògbòrò ń dágìjà, ó ní olúwa rẹ̀ kò ní bá wọn lọ sọ́run ọ̀sán gangan. Gbogbo wa a mọ ìwọ ọ̀run ní ògbòrògbòrò ń dágìjà, ká má bá wọn lọ sọ́run ọ̀sán gangan. Ọ̀fìn tẹ́rẹ́ olúfẹ̀ẹ́gbẹ́ là á pelẹ̀ ilẹ̀ lẹ́yìn tó bá mọ̀ òun ní ọ̀fìn tẹ́rẹ́ olúfẹ̀ẹ́gbẹ́, ó ní olúwa rẹ̀ kò ní filẹ̀ ṣaṣọ bora. Gbogbo wa a mọ ìwọ ilẹ̀ ní ọ̀fìn tẹ́rẹ́ olúfẹ̀ẹ́gbẹ́, ká má bá wọn filẹ̀ ṣaṣọ bora. Arágada járí olú là á pògùn. Ògún lẹ́yìn tó bá mọ̀ òun ní arágada járí olú, ó ní olúwa rẹ̀ kò ní kúkú pa, ó ní kò ní sùn nú àgbàrá ẹ̀jẹ̀. Gbogbo wa a mọ ìwọ Ògún ní arágada járí olú, ká má bá wọn kúkú pa, ká má sùn nú àgbàrá ẹ̀jẹ̀. A fi olùgbòǹgbò dájú ìjàrú là á pé ṣọ̀pọ̀nná. Ṣọ̀pọ̀nná ẹni tó bá mọ̀ òun ní a fi olùgbòǹgbò dájú ìjàrú, ó lóun ò ní bá olúwa rẹ̀ jà. Gbogbo wa a mọ ìwọ ṣọ̀pọ̀nná ní a fi olùgbòǹgbò dájú ìjàrú, kí ṣọ̀pọ̀nná má bá wa jà, kó má bá ìyàwó wa jà, kó má bá àwọn ọmọ wa jà. Arábẹ kéékèèké mọ lọ́kànjẹ́ là á pé àwọn ìyá mi àjẹ́. Àwọn ìyá mi àjẹ́ ní ẹni tó bá mọ̀ òun ní arábẹ kéékèèké mọ lọ́kàn jẹ́, wọ́n láwọn ò ní fi abẹ́ àwọn kàn án. Gbogbo wa, ta ni Ọlọ́run, èmi Àwòdìrán Agboola, Láńrè Òkèmúyìwá àti gbogbo wa àti gbogbo olólùfẹ́ wa, gbogbo àwọn tó ń fẹ́ tìṣẹ́ ṣe, a mọ àwọn ìyá mi àjẹ́ ní arábẹ kéékèèké mọ lọ́kàn jẹ́, kẹ má fi abẹ yín kàn wá o. Méje ni wọ́n bí yín, àwa ni wọ́n bí fìkẹjọ yín. Èèwọ̀ òrìṣà, a kì í bọ́mọ ìyá ẹni jà, àtẹ̀pẹ́dé yanrìn àgbo. Gbogbo wa láwùjọ tẹlẹ̀ yìí pẹ́. Òde gbangba là á béwé ajílékege, òde gbangba là á fi sí lọ. Ayé ni káwọn ọ̀tá wa ó fi wá sí lọ o. Ikú kì í powó, Ifá má jẹ́ kíkú ó lè pa wá o. Èjì ogbè o, á gbébi kúrò lórí gbogbo wa. Bó ṣe máa rí nìyẹn. Tó àbàlá èṣù.